Èrò lẹ́yìn ẹ̀, ó dáwọ́ Olúyọ̀yọ̀ o. Ẹ ti dáwọ́ Olúyọ̀yọ̀ o. Èrò lẹ́yìn ẹ̀ o. Ẹ máa gbé ọba. Ẹ máa gbé ọba. Ọba ló ládé orí. Ọba ló ládé orí. Ọba ló láṣẹ. Ọlọ́run ló fún. Ọba ló ládé. Ọba ló nílẹ̀. Àti dádé ọba. Kò tẹ̀yìn Ọlọ́run. Ọlọ́run ló láṣẹ. Kábíyèsí o, bàbá bá ti ń jí lójoojúmọ́, àṣẹ tuntun rè máa jí. Àṣẹ Olódùmarè wà, lè ṣe tènìyàn. Ẹ má rọba fín o. Arọ́bà fín lọ́ba máa pa, àkè rọ́bà fín. Arọ́bà fín lọ́ba máa pa, àkè rọ́bà fín. Arọ́bà fín o. Ẹ̀yin arọ́bà fín lọ́ba máa pa ò, àkè rọ́bà fín. Arọ́bà fín lọ́ba máa pa, àkè rọ́bà fín. Kábíyèsí bẹ́ẹ̀ tí jó lọ́wọ́ náà rè é, ìyá ọba ń bọ̀ lọ́nà. Ẹ máa gbé ìyá ọba. Ìyá ọba. Ee, ìyá ọba. Ee, ìyá ọba. Ẹ̀sìn Mòrónkẹ́. Ẹ̀sìn Mòrónkẹ́. Ìyá ọba o. Ìyá ọba Owódé. Owódé Ẹ̀gbá. Kábíyèsí ní dédé ìlú yìí, ìbàlàyé pátápátá, ẹ̀yin rẹ̀ bẹ́ẹ̀ lù lájọ́rúkọ. Owódé Ẹ̀gbá. Owódé Ẹ̀gbá. Àrè Owódé Ẹ̀gbá rè mo wà o. Owódé Ẹ̀gbá rè mo wà o. Owódé Ẹ̀gbá rè mo wà o. Owódé Ẹ̀gbá o. Owódé Ẹ̀gbá o. Àrè Owódé Ẹ̀gbá o. Kábíyèsí, Owódé Ẹ̀gbá rè mo wà o. Ọlọ́run wà níbí, Owódé Ẹ̀gbá rè mo wà o. Ó tún fún wa ní kábíyèsí olóríire. Ọba dáadáa náà rọ́ bá wá o. Owódé Ẹ̀gbá láwà o. Òwú yẹ́yẹ́yẹ́. Òwú yẹ́yẹ́yẹ́ o. Òwú yẹ́yẹ́yẹ́ o. Kábíyèsí, pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ màlá sọ́yà káṣọ máa yà mọ́ ẹ lára. Màlá sọ́yà káṣọ máa yà mọ́ ẹ lára. Káṣọ máa yà mọ́ ẹ lára o. Káṣọ yìí máa yà mọ́ ẹ lára o. Àná wọn nìbàdàn, ìlú Òjó, ìlú Àjàyí. Àròkárẹ̀ lémi o. Àbúrò, àbúrò, àbúrò nífẹ̀ẹ́ Òǹtólú, ọmọ adádé owó rẹ̀ mọ ìpè Ọọ̀ni ẹ̀rù jẹjẹ. Wọn ò ní dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, àní bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kò ga kò bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ Òǹtólú, bá kí wọ́n nífẹ̀ẹ́ àìtábẹ́rẹ́, ojú bíi tí ni wọ́n fi wo ni. Ó yẹ ìwá jẹ́ kí n kúkú lọ sífẹ̀ẹ́ dáadáa. Èyí Kẹ́mi ọ̀gá mi ò. Èyí mi ò. Agbọ́mẹ́pọ̀lá o, ẹlẹ́yinjú ẹgẹ́. Ìyá ọba o. Ìyá tó joyè tó ní kọ́mọ rẹ̀ ó tún máa jẹ. Ìyá èyí yàtọ̀ sáwọn tó máa sọ wípé erí fún ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ fọ́n. Erí fọ́n o, kíkan kíkan ọmọ rẹ̀ fọ́n rere. Mo Rónkẹ́ o, eléyìí tí í ṣàkọ́kọ́. Fálóyin, mo Rónkẹ́ Fálóyin ọmọ Ayabádéjọ. Wọ́n dá gọ̀jọ̀gọ̀jọ̀ lọ́wọ́ Elédùmarè ọba tó dá ọ sáyé. Ìyá mi ò olóríire mà ní. Ìyá Ọmọlọ́lá o. Ìyá Erelú gbé ẹlẹ́ òdìdé. Ó máa ṣe rere. Ìyá olóyè ọjọ́ òní. Ìmọ̀ elétí àkò lára àjèjì. Ìmọ̀ mọ́ra wọn á bèlè ta sí ọmọ ẹlòmíì. Ìjẹ̀bú ni wọ́n jẹ́ o, àtọ́ṣe.
Ìjẹ̀bú ni wọ́n, ọmọ èrè nìwà. Ọmọ anáwó dọ́là kóyìnbó tó dé. Àdùnní, mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lẹ́kàn lẹ́kàn, mo kí gbogbo lóyè lóyè, mo kí gbogbo lọ́balọ́ba, mo kí gbogbo ẹni tó ti joyè. Mo kọ́kọ́ kí Ọ̀túnba Bíọ́dún Bádéjọ, ọmọ wọn níjẹ̀bú Fẹ̀, àgbà kí tìlú Owódé Ẹ̀gbá, Ọ̀túnba Baṣọ̀run Ìbòkùn, Ọ̀túnba orí adé ìjọ̀gá orílẹ̀ Fàjẹ́rọ̀mí ti Èjìgbò náà, ọmọ ìyá àdúrà o, Bádéjọ, ọmọ ìyá àdúrà o, gbéra lẹ̀ òdìdé. Àwádé, àwádé, òṣùpá kò pé méjì o.
Àwádé, àwádé, òṣùpá ò pé méjì o.
Òṣùpá kò pé méjì kó má ṣọkọ ìràwọ̀ ní sánmọ̀. Èmi dúpẹ́ lọ́wọ́ olórí òní. Ìyí fún mi láàyè kí wọ́n lò orí iṣẹ́ tirẹ̀. Láòlú o, gbẹ́jọ́ ọmọ lọ́wọ́ Elédùmarè ọba akítọ́rọ gbogbo lọ́wọ́ Jésù Kristo. Òṣùpá kò pé méjì.
And gentlemen, my fellow Nigerians, once again, the managers, Agbaakin of Owode Egba. And as you can see, they are here not just alone. They are here with their identifying, gorgeous, elegant, excellent woman of stature. As you can see her, giving them the Tiwa Tiwa level. May the Lord bless you, ma.
Ṣe dáadáa.